Káàsán o, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, ẹ̀yin brothers mi àtẹ̀yin sisters mi àtẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ẹ wo, mo fẹ́ kí oríkì Ìbàdàn fún yín lénìí. Ẹ tẹ́tí gbẹ̀lẹ̀jẹ̀ kẹ́ máa gbọ́ mi o. Ẹ wo, ẹ bá mi like mi, ẹ dẹ̀ follow mi o, ẹ máa gbọ́ mi o. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ arọ́rọ́ owó ẹ̀sà gbìnrín wọn máa ṣàpẹ́ lẹ́yìn dada. Ìbàdàn mẹ́sì ọgbọ̀n nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, ọmọ arọ́rọ́ owó ẹ̀sà gbé olópojò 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 náà ní ọmọ ẹni kéré, ọmọ ajẹgbíjẹ karahun, ọmọ àfikàràhun fọ́rùn. Ẹ̀yin lọ́mọ agbọ́ sásá ogun tí ó ní sá. Ìbàdàn ọmọ agbọ́ yàyà, ọmọ agbọ́ yàyà, ọmọ agbọ́ yàyà mọ́mọ́ ìyá. A ò ní wáyé ká mọ̀ làrùn kan lára ìjà gbóró làrùn ti Ìbàdàn o. Ẹlẹ́yẹlé o, ẹlẹ́yẹlé lomi tí ń tẹrú láìpẹ́ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Àṣejìrìn lomi àbúrú rẹ̀ o. Ìbàdàn nílùú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódòdó kẹyìn lójú ogun wọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó tó tó kò ń sáré. Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bàbá lomi lọ. Ìbàdélú àrónù, ìbàdélú àrónù, ìbàdélú àrónù, ìbàdélú àrónù. Òjò tó rọ̀ tí ó dá,